QH Radio ń ṣe bẹ̀bẹ̀ kárí ayé.
Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, apá ibẹ̀ òun náà látún wà ó tí a ti ń kàn sí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ mà tún kú àmójúbà wa, ẹ tún káàbọ̀ sí orí ètò yín, ètò wa ilé tí a pè ní Current Affairs, ọ̀rọ̀ tó ń lọ. Wọ́n ní pẹ̀lúpẹ̀lú gbogbo ibi tí ọ̀rọ̀ yìí tó dé dúró àti gbogbo ibi tí ó tún ń gbìyànjú àti tún lọ, ǹjẹ́ ẹ mọ̀ pé a ní fi ìgbà kankan a ní fi dákẹ́ ni o, nítorí wípé gbọ́mọ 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 òun náà máa rán fàdítì. Àwọn team kan bẹ tó jẹ́ pé orúkọ wọn gangan, wọ́n dìdì fúnra wọn ní Team Wùmí. Ṣẹ́ǹgbẹ́ team bàbá Mohbad náà wà? A dẹ̀ rí àwọn tó jẹ́ pé single handedly làwọn kàn ń support bàbá Mohbad, àwọn ò sí nínú team. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, tàbí kí n sọ fún yín pé àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin àwọn tó jẹ́ pé wọ́n gbàgbọ́ nínú justice for Mohbad, wọ́n gbàgbọ́ nínú ẹ̀ débi wípé kò sí nǹkan kan tó lè yé àwọn, tó lè lé àwọn kúrò padà ń bẹ̀. Wọ́n gbàgbọ́ níbẹ̀ débi wípé ẹnìkan kan ò lè yọ owó àwọn kúrò ń bẹ̀ àfi tí ìdájọ́ òdodo tó bá fojú hàn. Tí ìdájọ́ bá wá fi ojú hàn síta tán, tí ìdájọ́ fi ojú hàn síta tán, ẹ̀hẹ́n, oníkálukú àwa padà síbi tó ti wá. By then, a ti mọ̀ wípé Ọlọ́run ti fún wa ní àṣeyọrí. Mohbad ò kì í ṣe ẹbí tèmi, kò ń ṣe ẹbí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Ìfẹ́ nìkan la ní pé ah, báwo lèèyàn ṣe kú báyìí? Lóòótọ́ ni pé àwáyé ikú kan ò sí, gbogbo wa náà la dágbádá kú, ṣùgbọ́n àwọn ikú kan ń bẹ tó jẹ́ pé ikú tó ń pe ojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni ni. Tí ọmọ ológo bá kú báyìí, kò easy láti build orúkọ. Tólúwẹ̀ bá tún lórúkọ tán, ó tún kú bá a ṣe máa maintain orúkọ. Ẹ wá fojú inú wo ẹni tó lórúkọ tán, tó jẹ́ pé ìgbà yẹn wá ní àwọn amòòkùnṣèkà ẹ̀dá wọ́n dẹ̀ wá ọ̀nà kan tàbí ọ̀nà míì láti fi dẹ́mi ẹ̀ légbodò. Ṣé ẹ mọ̀ pé ó máa dùn yẹn gan? Àmọ́ o, ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ láàrin àwọn team Wùmí àtàwọn tó ń jà fún justice for Mohbad, àtàwọn tó jẹ́ pé team bàbá Mohbad ní o, àtàwọn tó jẹ́ pé wọ́n kàn dá dúró tiwọn láti máa jà fún Mohbad ní o, àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ níjẹta, ọ̀rọ̀ tó bá bòmí yọ lánàá. Ṣùgbọ́n nǹkan tá a máa ṣe ni pé ẹ já lọ sí ọ̀dọ̀ ìkan lára wọn tí ó ṣe onígbọ̀wọ́ ètò. Yes, iléeṣẹ́ OEA Apps. Ṣe mọ̀ pé òdùn ni wọ́n wọ́n iṣẹ́ àìmọ̀ fọlọ́kọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ OEA, a ti ṣàlàyé fún yín láì mọyemọye ìgbà wípé iléeṣẹ́ OEA, wọ́n jẹ́ iléeṣẹ́ tó jẹ́ wípé ewé àti egbò òun ni wọ́n ń dè pẹ̀lú gbogbo nǹkan tó bá ti ṣe yín spiritually, àbí nǹkan tó ń ṣe yín tó kàn jẹ́ pé bóyá fọwọ́fà yín náà, bóyá látàrí nǹkan tẹ́ ń jẹ. Ẹ béèrè oríṣiríṣi àwọn product. Tá a bá ti play ìpolówó wọn sì, ẹ máa gbọ́ oríṣiríṣi àwọn product wọn tí wọ́n máa kà kalẹ̀. Ṣùgbọ́n pabambarì nínú àwọn nǹkan tí wọ́n rán wá sí yín ni pé ọṣẹ kan bẹ tó ń pè ní ọṣẹ túdè tó ń túni sílẹ̀. Ọṣẹ túdè yẹn, ó máa ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro ni. Ẹni tó ní iléeṣẹ́ OEA, wọ́n láwọn jogún ọṣẹ yẹn lọ́wọ́ màmá tó bí àwọn. Wọ́n ní màmá àwọn ló máa ń ṣe ọṣẹ yẹn fáwọn èèyàn látọjọ́ tó ti pẹ́ káwọn tó jogún ẹ̀ lọ́wọ́ wọn. Now, gbogbo àwọn tó ti wá ń ra ọṣẹ yẹn láti 2021 tá a ti ń polówó wọn, gbogbo wọn náà ṣàlàyé fún wa pé ọṣẹ túdè, wọ́n ní débẹ̀ confam ni pé táwọn bá ti ń fọṣẹ yẹn wẹ̀ báyìí, àfi bí ìgbà tó jẹ́ pé ọṣẹ yẹn gangan ló fi ìṣòro sáwọn lára. Bí wọ́n ṣe ń ra ọṣẹ túdè tí wọ́n fi ń wẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo problem tó bá wà lára wọn dẹ̀ ń kúrò. Nítorí náà, ẹ jẹ́ á gbọ́ polówó. Lẹ́yìn polówó, wọn máa fún yín ní phone number tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé wípé pípè tẹ́ bá máa pè wọ́n nílé iṣẹ́ OEA, ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ Túdè yẹn wípé ẹ gbọ́ lẹ́nu Quadri Hamzat, torí pé percentage àwọn bonus kan wà fún yín bẹ́ẹ̀. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA, nọ́mbà yẹn kan nìkan lóòótọ́, Spain nọ́mbà ni nọ́mbà tó lò ní Spain ni, but nọ́mbà yẹn náà ni máa ń lò tó bá wà ní UK, òun náà dẹ̀ máa ń lò tó bá wà Nàìjíríà. Head office wọn, Ìjẹ̀bú Òde ló wà. Wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. Fóònù nọ́mbà yẹn lélẹ́yìí tẹ́ fi máa get ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀wájú lórí ètò tí a gbé wá lọ́tẹ̀ yìí.
Ó ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Now, ibi tí à ń lọ lọ́tẹ̀ yìí, kó tó di pa máa kọjá lọ sórí ọ̀rọ̀ Team Wùmí àti Team Baba Mohbad. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìyàwó Emefiele náà ti kan wàhálà lọ́dọ̀ àwọn àjọ EFCC bá ṣe ń sọ̀rọ̀ yìí? Ìròyìn náà kan sáré fò jáde ni, bó dẹ̀ ṣe ń dé ó tẹ̀ wá lọ́wọ́. Wọ́n ní àjọ EFCC ti kéde ìyàwó Emefiele àti àwọn èèyàn mẹ́ta mìíràn gẹ́gẹ́ bí ẹni tí wọ́n wà o. Làwọn èèyàn bá ń béèrè pé kí ni nǹkan tí wọ́n ṣe, ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ tí wọ́n fi ń wá wọn káàkiri. Ìròyìn ní àjọ tó ń gbógun ti ìwà kíkówó jẹ ní Nàìjíríà, àjọ EFCC, wọ́n ní wọ́n ti kéde ìyàwó gómìnà àná fún báńkì àpapọ̀ fún ilé ìfowópamọ́ àgbà Nàìjíríà, ìyẹn CBN, Godwin Emefiele. Wọ́n ní Margaret Dombiri Emefiele òun ni wọ́n ti kéde báyìí gẹ́gẹ́ bí ẹni tí wọ́n wá káàkiri, táwọn EFCC dẹ̀ sọ pé ibikíbi tí àwọn bá ti gbà mú, wọ́n ní yóò rí nǹkan táwọn máa ṣe fún òun. Margaret Emefiele àti àwọn mẹ́ta mìíràn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ CBN kan, Eric Odo, obìnrin oníṣòwò kan, Anita Omele, àti òṣìṣẹ́ Bureau de Change kan, Jonathan Omole. Àwọn ní àjọ EFCC ti fi sí orí ayélujára X wọn tó ń jẹ́ Twitter tẹ́lẹ̀. Wọ́n ní pé àwọn ń wá gbogbo àwọn táwọn kà sílẹ̀ yìí. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta, ibẹ̀ ni wọ́n ti kéde àwọn ènìyàn náà gẹ́gẹ́ bí ẹni tí wọ́n wá, tí wọ́n sì sọ pé àwọn ènìyàn ọ̀hún wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú gómìnà CBN tẹ́lẹ̀tẹ́lẹ̀ Godwin Emefiele láti fi kó òbítíbitì owó tó wà fún ará ìlú. Wọn ló dẹ̀ kó sínú àpò tara ti ẹnìkan.
Àjọ EFCC ní láti ìgbà tí àwọn sì ti náwó gan Godwin Emefiele, tí àwọn sì ti gbé lọ sí ilé ẹjọ́, wọ́n ní láti ìgbà náà ni ìyàwó rẹ̀ Margaret ló ti sá lọ, tó sì lọ farasin láti ìgbà náà. Àwòrán àwọn ẹni mẹ́rẹ̀ẹ̀rin yìí ni àwọn EFCC wọ́n gbé sí ojú òpó X wọn ni ò tá a mọ̀ sí Twitter tẹ́lẹ̀. Wọ́n ní ẹnikẹ́ni tó bá mọ bí ọwọ́ ṣe lè tẹ àwọn ènìyàn náà kó kàn sí àjọ EFCC tàbí àgọ́ ọlọ́pàá tó bá súnmọ́ wọn. Ìkéde yìí ló tún jẹ́ ọ̀tún sí ẹ̀sùn tí gómìnà àná CBN Emefiele ń kojú láti ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ní kó lọ rọ́kún nílé ní ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2023. Ọ̀rọ̀ pọ̀ gan nínú nǹkan tá a ra kà fún yín wẹ́rẹ́ yẹn. Now ẹ jẹ́ kí yẹn jẹ́ bí ìròyìn ní fẹ́rẹ́ńjógí tí a máa sáré mú wá fún yín. Gẹ́gẹ́ bí a ṣe jọ ṣe ní abala àkọ́kọ́, ẹ jẹ́ ká tó ṣe bẹ́ẹ̀ lábala kejì. Àwọn team Wùmí pẹ̀lú àwọn team Baba Mohbad, because tá a bá sọ pé team Mohbad, bí ìgbà tó jẹ́ pé Mohbad náà ń jà fún baba Mohbad ló ń béèrè fún justice pé nǹkan tó ṣe ọmọ òun, irú ikú tó pa òun láti mọ̀. Now, lẹ́yìn ìgbà tí Wùmí sunkún káàkiri lórí social media, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbúròó ẹkún tí Wùmí sun, tí wọ́n dẹ̀ sọ pé asọ̀kúnrojọ́ ni. Bẹ́ẹ̀ làwọn míì dẹ̀ sọ pé kó má sunkún mọ́, àwọn fẹ́ kó lo ọkàn akin láti máa báwọn èèyàn yòókù jà lọ. Ṣé mọ̀ pé náà ní àwọn tó ń gbẹnu sọ̀rọ̀ fún? Bó tiẹ̀ jẹ́ pé àwọn tó ń gbẹnu sọ̀rọ̀ fún Wùmí náà abiyamọ náà ni wọ́n, ṣùgbọ́n abiyamọ tó dáa wà, abiyamọ burúkú náà dẹ̀ wà. Àwọn kan náà ló tó ń sọ fóun náà tó jẹ́ spokesperson tiẹ̀ náà lórí íńtánẹ́ẹ̀tì wípé má sunkún mọ́ jàre, máa bá wọn fà lọ. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹkún tí Wùmí sun, ó ṣokùnfà nǹkan tí àwọn tíìmù kan tó ń jà fún justice for Mohbad tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú Wùmí. Àtìgbà yẹn àwọn tíìmù yẹn ní àwọn fẹ́ kí ìsinmi wà, àwọn tíìmù yẹn ní àwọn fẹ́ jẹ́ kí ogun ó mí. Wọ́n ní pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, àwọn ò fẹ́ kí wàhálà kankan kó ṣẹlẹ̀, àwọn ò fẹ́ kí wàhálà kankan kó ṣẹlẹ̀ mọ́. Ok, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti mú ọkàn wọn wálẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ọkàn àwọn tó wálẹ̀ yẹn, ní táwọn lè sọ ni pé ọkàn àwọn kan wálẹ̀ láti má bú Wùmí mọ́ ni o. Wọ́n ní nǹkan méjì làwọn ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ń béèrè fún justice for Mohbad. Bí àwọn Wùmí ṣe ń bú àwọn, àwọn náà dẹ̀ ń bú àwọn Wùmí padà. Ìpè so orí ọwọ́ serious battle làwọn wà. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ìpàdé tí àwọn jọ wá ṣe yẹn, lẹ́yìn ìgbà tán bá Wùmí sọ̀rọ̀ tó ṣe meeting pẹ̀lú àwọn, àwọn dẹ̀ ti ṣèlérí pòkè àwọn ò ní í bú ẹ mọ́, ìwọ náà sọ fáwọn ajá ẹ tó ń support ẹ lórí íńtánẹ́ẹ̀tì pé kán má bú àwọn náà mọ́. Mo rò pé ibi tọ́jọ́ parí ọ̀rọ̀ sí nìyẹn. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí ní ọ̀rọ̀ mi bá tún ṣẹlẹ̀ lánàá níbi tí gbogbo àwọn pípù yẹn, àyàtì àti àwọn kan wọ́n pẹ́ nìkan náà sẹ̀lẹ̀ àtàwọn kan wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà bá ní ìjà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni pé peace táwọn ti rò pé kó rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní Wùmí àtàwọn tiẹ̀ tó ń support ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ní wọn dákẹ́ o. Wọ́n ní bí wọn dẹ̀ ṣe dákẹ́ yẹn, ìtumọ̀ tí ọ̀rọ̀ yẹn ní òun náà ní wípé káwọn yá àjọmọ́ ìjà lọ pé bọ́n tiẹ̀ ṣe wá wà yìí, àwọn ti sọ pé kí peace rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò ní fara mọ́ ọ̀rọ̀ peace kankan mọ́ báyìí. Ọ̀rọ̀ náà wá jẹ́ nǹkan tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní kọ àwọn èèyàn lóminú. Mo rí àwọn tó ń pe àwọn guys yẹn ní aláṣejù pé ṣé bí ẹ ti parí ọ̀rọ̀ pẹ̀lú Wùmí, ẹ̀dẹ̀ tí lẹ́nu ibú Wùmí mọ́, kí ló dé tẹ́ tó fi wá sọ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Bẹ́ẹ̀ la dẹ̀ rí àwọn èèyàn kan tí wọ́n sọ pé ẹ̀yin guys yìí, ẹ má gbà fún Wùmí o, ẹ fọwọ́ tó lè mú Wùmí. Ọ̀nà méjì tí wọ́n pín ọ̀rọ̀ sí nìyẹn. Tọ́rọ̀ bá ti pín sí méjì, dandan ni ká gbé wá sí family house wa ní QH Radio. Ẹ jọ̀ọ́, pípadà tán boys yẹn tó sọ pé àwọn padà Látàrí pé àwọn tó ń gbẹnu Wùmí sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, àwọn tí Wùmí, wọ́n ní wọn dákẹ́ àti máa sọ̀rọ̀ burúkú sí àwọn pẹ̀lú bàbá Mohbad. Wọ́n láwọn náà tó fẹ́ padà tó fèsì wọn láti máa bá wọn jà padà lọ lórí TikTok, lórí gbogbo àwọn social media handles. Ẹ jọ, ṣé àṣejù àwọn guys yẹn ni ká sọ pé ó pọ̀ jù ni, àbí àṣejù Wùmí àtàwọn tiẹ̀ tó wà lórí íńtánẹ́ẹ̀tì? Mọ́mí wa kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n lẹ́nikẹ́ni tó bá wà nínú QH Radio tó support Wùmí, wẹ́ game yẹn fi wà interesting náà ni. Bàbá kan náà ti ń bí ọmọ méjì, tí kan máa máa ṣe Muslim, tí kan máa ṣe Christian. Bàbá kan náà ń bí ọmọ méjì, ìkan máa máa ṣe PDP, ìkan máa máa ṣe APC. So kò ń ṣe nǹkan tó jọjú pé gbogbo wa wà nínú QH Radio, ara àwọn tó jẹ́ pé Wùmí ni wọ́n support, ọkọ̀ ìpín wọn máa kéré ní nọ́mbà ṣá, nọ́mbà tí wọ́n yẹn máa kéré gan. Kí ni mo wá fẹ́ fààyàn ni pé mọ́mí wa yẹn sọ̀rọ̀, wọ́n ní nínú ilé aláyọ̀ nínú QH Radio tiwa yìí, àwọn tó wà ń bẹ̀ kò ń ṣe àwọn kan tẹ̀ kàn lè fọwọ́ rọ́ sẹ́yìn o. Ó dàbí brother kan tó pa mí lẹ́rìn lánàá. Wọ́n ní táwọn ṣe like inú ẹbí aláyọ̀ QH Radio family ni wípé kò sí nǹkan tá à ní bẹ̀. A ní lọ́ọ̀yà ń bẹ̀, a ní àwọn tó jẹ́ àwọn nurses ń bẹ̀, a ní doctors ń bẹ̀, a ní àwọn business men and women tó pọ̀ rẹpẹtẹ ń bẹ̀, a ní ọlọ́pàá ń bẹ̀, aláwọn oríṣiríṣi ńlá ní ń bẹ̀. Ẹgbẹ́ yẹn ní tó fọ́ nìdé, wọ́n ní kódà a ní ẹni tó jẹ́ tọ́ọ̀gì. Máa dé wòlá tó ń jẹ́ tọ́ọ̀gì. Mo ní bolẹ̀ wa tó yà sí yìí, èlòwóró tó ń jẹ́ tọ́ọ̀gì. Wọ́n ní tọ́ọ̀gì lẹ́ni tó yẹ pé ọwọ́ kọ ọwọ́ tó le koko ló fi máa ń mọ̀rọ̀. Mo lókè. Wọ́n ní nǹkan táwọn ń try láti sọ ni pé gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ wa, aláwọn olówó. Ṣé bí mo sọ fún yín pé ó ta fún bàbá Mohbad, èèyàn tó dáwọ́ yẹn ò pọ̀ o, bẹ́ẹ̀ tó wó yẹn pọ̀. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan. Èèyàn tó dáwọ́ yẹn, tá bá ní ká wò ó, bóyá wọ́n máa jẹ́ bíi 37 or so. Èèyàn tó dáwọ́ wọ́n fún ọwọ́ 40 kẹ̀dẹ̀ wá dúró yẹn tó ń gbọ́ wa, but àwọn tó dá owó yẹn wọ́n wọ́ 40, bẹ́ẹ̀ tó owó tí wọ́n dá ó ní weight. Ṣe ti rí pé àwọn èèyàn ń bẹ nínú wa? Tá a bá ń sọ̀rọ̀ olówó, àwọn olówó ń bẹ nínú wa. Tá a bá ń sọ̀rọ̀ àwọn onílàákàyè, wọ́n pọ̀ nínú wa. Tá a bá ń sọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ wa nínú QH Radio yẹn. So ibi tá à ń lọ nírọ̀lẹ́ yìí, tẹ́yìn ìyá wa, ẹ̀yin dádì wa, tẹ́tí máa bá wa dá sí i, òun náà nìyẹn pé àwọn boys wọn làwọn ò gbà mọ́ pé níwọ̀n bàgbà táwọn Wùmí ò ti dákẹ́, ipe àwọn tó máa resume sí inú battle yẹn, àwọn àtòjọ máa fà á bọ̀. Táwọn èèyàn kan ti ń sọ̀rọ̀ sáwọn guys yẹn pé àṣejù wọn pọ̀, ṣé bí wọ́n ti láwọn fẹ́ kí peace reign tẹ́lẹ̀. Àwọn guys yẹn fẹ́ sọ pé lóòótọ́ nípa àwọn sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn Wùmí ò jẹ́ kí ọ̀rọ̀ yẹn ó tán. Ipa àwọn náà tún padà ń tún sọ̀rọ̀ lẹ́yìn tán ti ṣe meeting pẹ̀lú Wùmí, tí Wùmí ti sunkún lọ́dọ̀ àwọn tán. Ẹ dákun, ta ni ká sọ pé ó jẹ̀bi o? Ta la lè bá wí nínú ọgbọ́n àti òye tẹ́ máa ń lò, ẹ̀yin ìyá wa àti bàbá wa tẹ́ máa fi ń dá sọ̀rọ̀ nínú àwọn méjèèjì? Kí la lè sọ? Ta la lè gbà níyànjú? Ta la lè bá wí? Ta la lè sọ pé ó fẹ́ láṣejù? Because agídí ariwo nìkan ò lè ran tó wà nílẹ̀ yìí, àfi ká fojú sùnùkùn wò ó. Hello ma.
Aláàjì, ẹ káàbọ̀ lọ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Wọ́n ní wa ẹ màmá ṣe o.
Ẹ̀rí ló bá dé, ẹ̀rí ló bá dé.
Ẹ̀rí ló bá dé.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe, ẹ ṣe. Ibo la tún já sí yìí? Ibo la tún já sí yìí, Olúwa? Mo kí gbogbo ilé, ẹ ṣe gan, ẹ ṣe. Ṣe rí, peace ò lè reign. Honestly, ẹ wò ṣe bọ̀, ọ máa ń da kí wọ́n try nǹkan. It's good but to try it. But peace lè reign fún àwa tá a fẹ́ justice fún Ìmọ́lẹ̀, tá a wà lẹ́yìn bàbá Ìmọ́lẹ̀. But ṣe rí the other side, peace ò lè reign because mẹ́ẹ̀ ni wọ́n mẹ́ẹ̀. Kí ni jẹ́ mẹ́ẹ̀? Ewúrẹ́. Ẹ̀ mọ ewúrẹ́ báyìí.
Ewúrẹ́ rẹ̀ kì í gbọ́, ewúrẹ́ ò kì í gbọ́rọ̀.
God bless you, my dear. Ewúrẹ́ ò ń gbọ́ràn. No matter tẹ bẹ bá ṣe fẹ́ lé ewúrẹ́ yẹn pé àǹkó tó fẹ́ jẹ yìí máa pa ẹ́ o, ewúrẹ́ yẹn á dẹ̀ sì padà síbẹ̀. So mẹ́ẹ̀ ní side wọn yẹn. Àwa fẹ́ peace, a fẹ́ kí peace reign, but àwọn ò fẹ́ peace. Èmi àwa kọrin nǹkan fún wọn sìn, orin Barrister ni. Ó ní ṣé Barrister ọ̀dà pé Barrister ló kọ. Ó ní ajá ò lè wọnú igbó lọ pògìdán o.
Ajá ò lè wọnú igbó lọ pògìdán o. Ajá ò lè wọnú ibú lọ pòjíjí o. Ajá ò lè wọnú ibú lọ pòjíjí o. Mi mọ̀ bóyá Barrister ló kọrin àbí Kollington. Kẹ́rí aláàbí ẹ ni mo kọrin yẹn fún. Kò sí bọ́n ṣe lè ṣe. Àwa tá wà lẹ́yìn bàbá ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ làwa, òkùnkùn làwọn. Tí ìmọ́lẹ̀ bá dẹ̀ wọnú òkùnkùn, á paradà. Àwa la máa borí because we want justice for ìmọ́lẹ̀. Tó bá yẹ pé Wùmí fẹ́ justice fún ìmọ́lẹ̀, my dear, àti gbogbo àwọn tó ń gbọ́ mi, tí n bá kúrò ẹja mi, Wùmí ló máa ṣíwájú. Àwa máa wá tẹ̀lé lẹ́yìn, àwa bíámọ́. Àwa bíámọ́ máa gbé sókè báyìí pé yes, obìnrin yìí fẹ́, ó fẹ́ justice fọkọ ẹ̀. Àwa dẹ̀ á back ẹ̀ up. But from day one, Wùmí ò fẹ́ justice at all. In fact, ó fẹ́ kọ́ bẹ́ẹ̀rì ọ̀rọ̀ yìí mọ́lẹ̀, kẹ́ni kankan má tiẹ̀ rí mọ́. Wọ́n ti pa, wọ́n ti pa gbogbo ẹ̀, wọ́n ti kú, wọ́n ti ṣe everything. But ní orin tí mo kọ fún wọn yẹn, ajá ò lè wọnú ibú lọ ògìdàn láíláí, kò dẹ̀ lè wọnú ibú láti pa òjijì. Mi ò mọ̀ bóyá ó mọ nǹkan tó ń jẹ́ òjijì, but àwọn àgbààgbà mọ nǹkan tó ń jẹ́ òjijì, ẹja tó ń jẹ́ òjijì. So Wunmi and your caucus, I told you, bring it on. Ṣe rí àwọn tó sọ pé àwọn ò tiẹ̀ ṣe mọ́, ṣe yẹ yín, ẹ fi wọ́n lẹ̀, let it be going, let it be going. Yes, bó ṣe fẹ́ yẹn, àwọn yẹn fẹ́ peace náà fi ló sì jọ ṣe meeting. But àwọn the other side yẹn, ẹ rí pé wọn ò ní nǹkan kan tó ń gbé dání, ìjà ìjà ni. That means pé òótọ́ kọ́ làwọn ń fight fún, wọn ò fight fún òótọ́. So àtijọ́ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni. And we are going, we are not relenting. A dẹ̀ máa rí justice fún ìmọ́lẹ̀ gbogbo bá ń jẹ́ tolúwa.
Àwọn people yẹn Àwọn people yẹn padà, wọ́n nígbà táwọn Wùmí ò táwọn Wùmí tó ti ń bú àwọn pé àwọn tó jọ bẹ̀rẹ̀ ìjà yẹn padà ní o.
Ní ṣe bàbá ìmọ́lẹ̀. In fact, ó ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní iṣẹ́ rí náà yẹn máa jó ni, náà yẹn máa jó sí ni, because àwọn ní kàn fún àwọn létí bọ̀ tó sọ pé àwọn ò ní gbọ́rọ̀ mẹ́ẹ̀ ni wọ́n. So ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ ìjà yẹn, kó máa jà lọ tó yẹ yín. Then nípa ti àwọn tí ọ̀fọ̀ ṣe, agbàdúrà pé Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á bá wa tù wọ́n nínú.
Ní àwọn tí ọkùnrin Access Bank yẹn.
Bẹ́ẹ̀ ni, á rọ̀ wọ́n lẹ́kún lágbára Olúwa.
Àmín, Àmín.
Ṣé wá rí ìyàwó Tọ́nà wá ẹjọ́, ṣé ìsìn ló ṣe yẹ kó máa wá?
Emefiele?
Ṣé ọ̀rọ̀ nǹkan tá à ń sọ nípa Nàìjíríà nìyẹn? Ṣé ìsìn ló ṣe yẹ kó máa wá ìyàwó Emefiele?
Ìyẹn dẹ̀ ti sá lọ báyìí.
In fact, kò ṣe ní sá lọ, tá ló máa rẹ́sẹ̀ wèrè tí ò ní bù ú? Obìnrin tó tu gbogbo obìnrin lọ́jọ́ kìíní, kí lórúkọ ẹ̀, tó jí owó mi tí ẹ̀rọ tó orúkọ ẹ̀, tó sá lọ, ṣé wọ́n ti rí mú sí? Obìnrin ìbìnrin yẹn wá dúró tó nìkan jí gbé, ó sá lọ, òun ò rí mú. Ẹ jọ, ṣé Emefiele nìkan ló yẹ kó máa wá ni? Bóbù ńkọ́? Buhari ńkọ́? Tòbọ́n tó pa wọ́n jọ dín ní, ó yẹ kó lọ wá Buhari náà tó yẹ yín, tó yẹ kó lọ wá Buhari náà, kọ́ jèlè gbogbo àwọn tó bà Nàìjíríà jẹ́ nìyẹn. So kò ń ṣèyàwó Emefiele nìkan ló yẹ kó máa wá, kó lọ tán lọ́wọ́ gbogbo ìdí wọn, kó dẹ̀ mú wọn, gbogbo owó Nàìjíríà tó ń gbà, kó lọ gbà, kó fi túlù ṣe. Ebi ń pa àwọn èèyàn, kò sóúnjẹ, kò sí kankan, kò sọ́nà, kò sí hospital, kò sí
Ebi ń pa àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn.
Nothing. Bẹ́ẹ̀ni, so kọ́ lọ wá gbogbo wọn. Ṣe rí àwọn DSS àbí kí lẹ ṣe ń pè wọ́n yẹn, táwọn náà bá ń ṣiṣẹ́ tó bá yẹ kó ṣiṣẹ́, gbogbo àwọn èèyàn báyìí kò yẹ kó jáde kúrò ìlú. Wọ́n máa fi gbé wọn lọ sí court. Ẹ máa gbé tó bọ̀jà rí. God bless you.
Ẹ ṣe mọ́ mi.
Bye for now.
Ẹ ṣe mọ́. Ẹ̀yin èèyàn tó bá yẹ pé ṣe wọlé sórí ìlà, ọ̀rọ̀ tó ń lọ láàrin Wùmí, àwọn team Wùmí pẹ̀lú àwọn tó jẹ́ Justice for Mohbad supporters, òun ni nǹkan tí à ń gbé yẹ̀wò. Ọ̀rọ̀ yẹn ni à ń dọ́gbọ́n, ọ̀rọ̀ yẹn là ń dọ́gbọ́n yiri wò ní orí ètò bá ṣe wà lórí ètò yìí. Hello, ṣé wà lórí program pẹ̀lú wa ní?
Bẹ́ẹ̀ ni, àjọ ń gbọ́ gbogbo orí. Mo ti jó, mo ti fẹ́ jó para mi nulẹ̀ ń bí látẹ̀kan.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yẹn sà.
Ah, bàbá, orúkọ mi ò yí padà, èmi náà ni Prophet Èjì Bánkọ́lé. So mo ti máa ń sọ kíní kan fún yín tipẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí mo ti pè tipẹ́ lóòótọ́ o, mo ti ẹ̀ kọ́kọ́ kí gbogbo ilé náà, Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín, àmín.
So mo ti máa ń sọ fún yín tipẹ́ pé àwọn team tá à ń sọ yẹn, kò sí peace kan tó ń fẹ́ wà, wọn ò wá peace kankan. Tó bá sọ pé wọ́n wá peace lọ́nà ń pa wọ́n máa ń afẹ́ gbọ́ nǹkan tó bẹ́ sọ.
Ẹ ti gẹ́ẹ̀tì nǹkan tó máa ń ṣe tó ń fẹ́ ṣe nìyẹn. Ẹ jẹ́ ká wò wọn, ká wá ẹni wọn, ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ṣùgbọ́n tó ti gbọ́ nǹkan tó fẹ́ sọ pé àwọn ilé ìpè ó dà pé tó bá ní kán wá peace, wọ́n máa gbàgbà láwọn táwọn sọ pé kò sí wàhálà, kò sí jàmọ́ nǹkan yẹn. Àwọn mọ̀ pé àwọn ò lè wá nítorí pé wọ́n mọ̀ pé táwọn bá wá peace, àṣírí ọ̀rọ̀ máa tú. Ọ̀hún ọ̀dẹ̀ fẹ́ káṣírí tú ẹ̀ sà. Ṣéyàn tí ó bá fẹ́ káṣírí jẹ àṣírí tó ń tú tó máa ń wá peace ni? Wọn kì í wá peace, wọn kì í wá peace. So nígbà tí wọ́n sọ pé àwọn wá peace, àwọn ti rí peace nǹkan kan, kí wọ́n tún wá padà lọ sọ pé kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀. Ṣé mọ̀ ó yé wọn. Àwọn tí team bàbá bàbá tó sọ pé àwọn dúró tán pé ìdá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, àwọn náà mọ nǹkan tó ń sọ. Ṣé wọ́n ti mọ̀ pé irọ́ náà ń pa wọn wá, wọn wá kí ni o?
Wọn wá peace.
Wọn ti wá friendship kan, wọn wá peace kankan rárá. So bàbá, ẹ má jẹ́ àwùlẹ̀ tọ́ra wa. Mo ti sọ tipẹ́ pé ẹni tí ò rà sì máa padà san lórí ìrìnàjò yẹn.
Ẹni tí ò rà sì máa san.
Ẹ gbọ́n, mo máa ń tẹnu mọ́. Ẹlẹ́kẹta rẹ ti máa sọ̀rọ̀ yẹn, ẹni tí ò rà sì máa padà san lórí ìrìnàjò tó wà nílẹ̀ ẹ lọ́kọ́lẹ̀. So bẹ́ẹ̀ ni sà, mo ń tẹnumọ́ ní gbogbo àgbà, máa dẹ̀ máa tẹnumọ́ ni. Ẹni tí ò rà sì máa padà sọ lórí ọ̀rọ̀ yìí. Tó ti yé yín, kò sí peace kan tó fẹ́ wá, wọ́n fẹ́ fi dojú ọ̀rọ̀ rú ni. Ẹ mọ̀ pé gbàtìgbà tó ti mọ̀ pé bàbá bá lọ sí Àbújá ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, ìgbà yẹn mọ̀ pé ọkàn wọn balẹ̀ ṣá, ẹ̀yin gan orí ni.
Ọkàn wọn ò balẹ̀.
Wọ́n wá ń wáwé, ọkàn wọn ò lè balẹ̀. Èpè kọ́, ọkàn wọn ò balẹ̀, kò lè balẹ̀. Ẹ̀yin gan rí pé níwọ̀n bá gbé bàbá yẹn lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sìn, ẹ wo àwọn àṣírí ọ̀rọ̀ tó ń tú jáde, ẹ wo àwọn ọ̀rọ̀ tó ń jáde, ẹ wo àwọn ọ̀rọ̀ tó ń jáde. Ẹ bí kò bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe wá sí Ìkòròdú bí, ó pe bàbá Mohbad lọ́hùn, Ìkòròdú àwọn ìlú tí ń bá sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ bí náà, ó pe bàbá Mohbad lọ́hùn, ó ṣàlàyé fún, ó pe family wọn lọ́hùn yẹn, house wọn, ó ń sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí tó ń gbọ́ nípa bàbá Mohbad, gbogbo ẹ̀ ní máa ń sọ fún Ọlọ́run. Làwọn sọ pé ẹ̀ ìgbà tó sọ̀rọ̀ débi kan, wọ́n wá ní kí máa yẹn president, ordinary president yẹn, wọ́n ní kó má sọ̀rọ̀ mọ́, pé tó bá dé kó máa sọ̀rọ̀. Ó ní à, ó ní kò sí nǹkan tó bá ṣẹlẹ̀, ó sá ní irọ́, kó má sọ̀rọ̀ mọ́, tó bá dọ̀hùn wọ́n máa sọ̀rọ̀. Bàbá Mohbad gan ọkọ̀ ẹ̀ balẹ̀ níbi tó wà tó ti yé. So wọ́n ti rí pé ibi tí ìrìnàjò dé, justice ti máa wáyé sẹ́mọ̀ wọ́n ti mọ̀.
So Ẹ̀rù ti ń bà wọ́n.
Mo ní gọ́ọ̀mẹ̀ntì kò ló fẹ́ fún ọ ní sá.
Mo ní so ẹ̀rù, mo ní tẹ̀ ń sọ ni pé ẹ̀rù ti ń bà wọ́n.
Ẹ̀rù ń bà wọ́n ni. So justice máa, wọ́n ti pé justice máa wáyé níbi tọ́rọ̀ dé. Mo tẹ sọ fún ti pẹ́ pé kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì ló fẹ́ fún justice yẹn, mo ti sọ fún ti pẹ́. So justice máa wáyé, kò sí kó má ṣẹlẹ̀, ó máa wáyé. Wọ́n dẹ̀ ti rí pé ibi tọ́rọ̀ ń lọ yìí, wọ́n ti rí pé justice ti fẹ́ wáyé, so náà ṣe ń wá peace rọ̀ kan. So gbogbo bọ́n ṣe fẹ́ dájú nǹkan rú náà ń wá, wọ́n sá da nǹkan rú kí nǹkan ṣẹlẹ̀, kó da gbogbo ẹ̀rú, kó má lójútùú, nǹkan tó ń wá nìyẹn.
Tó bá dẹ̀ dàrú, tó bá dẹ̀ dàrú náà gan agan fọ́nì, bó bá ṣe ń dàrú láti rí, á tún máa tú sí i.
Bẹ́ẹ̀ nǹkan tó ẹ ṣe rí ibi tí kò yí àwọn sí nìyẹn. Gbogbo èyí tó ń ṣẹlẹ̀, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó wà tá a fi ń pọ̀ Ọlọ́run nìyẹn, pé Ọlọ́run ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ló ń ṣiṣẹ́ yìí. Ṣe ẹ̀ ń gbọ́dọ̀ gbogbo àṣírí tó ń tú náà, ṣe é rò pé ó wù wọn ni? Ó dà, ṣé nípa ìfẹ́ ìyá Mohbad ló fi ṣe first note, àbí tó fi pe bàbá ẹ̀ márùn yẹn ní àbúrò pé òun fún ọ láṣọ fake, ṣé kinní kan ṣé ẹ no sórí ẹjọ́ ká rò ẹ tí ó bá ti gbà pé pressure ọmọ yẹn gan lọ, ó fún ọ ní pressure gidi gan. Mohbad gan oṣù ẹ gan sọ kúkú ni mo máa ń sọ ní kan fún ìjọ kan, mo sọ ọjọ́ yẹn, mo ní flesh ló ń kú, ara lè ti ayé ló ń kú, ara tọ̀run kì í kú, ẹ̀mí kì í kú. So ẹ̀mí yẹn ló ń ṣiṣẹ́ yẹn, ẹ̀mí yẹn rìn káàkiri ló ń ṣiṣẹ́, ló ń fún pressure yẹn. So wọ́n sọ dẹ̀ ti ń fún pressure yẹn, kò sí ni ẹ má jẹ́ kí n tàn yín, wọ́n máa kà náà ni. Wọn ò tí ì kà ẹ̀ tẹ̀ tí gbọ̀ngàn ṣebí ń sì ṣe wọ́n ní Wùmí ti la ò pé ẹnìkan ló lọ́mọ àbí Àbú ìgbẹ́ lóun ti sọ síta. Èmi ti gbọ́ ní ọ̀dọ̀ Yekudi tẹ́lẹ̀ already, mo ti gbọ́ gbogbo nǹkan yẹn, bí wọ́n máa ṣe pé bàbá Mohbad, gbogbo ẹ̀ mo gbọ́ tọ́nu pé òun pè wọ́n pé fún DNA nǹkan kan, irọ́ ló ń pa, kò sí nǹkan kan tó ṣe, ọkàn ń parọ́ ni. So gbogbo ọ̀nà lọ́kàn fi ń wá kí wọ́n kí nǹkan sá lè dojúrú, kò dé lè dojúrú níbi tó dé. Tí Ọlọ́run tó ń ṣiṣẹ́ sókò ló ń di àrò ni, Ọlọ́run tó ń ṣiṣẹ́ kò kó ń du iṣẹ́ náà. Bàbá, ẹ má jẹ́ kí n tàn yín, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ah, justice ti wáyé, ó ti wáyé already, Ọlọ́run ti parí iṣẹ́ yẹn, kò sí nǹkan tó lè ṣe. Gbogbo wọn sì máa kà. Ọ bàbá, gbogbo wọn sì máa kà pátápátá. Alẹ́ ní tó rà máa sọ láàrin wọn, ṣe bọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bá bọ̀ ni. Bàbá, ẹ wo, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ ṣeun.
Ẹ ti ìyàwó mi fi lè tán lọ́n wá, ìyá yẹn ti sọ kan tó ń sìn, ó ní ṣé ìsìn yẹn kó máa wá ẹ sà, ṣé òtútọ́ ṣé ìsìn yẹn kó máa wá ẹlẹ́lẹ́ni ta ní rẹ̀ máa ṣẹlẹ̀ sí tó máa dúró sà, kò sí. So àwọn tó dẹ̀ náà wọ́n kú náà ní ti bóyá ti báńkì.
Bẹ́ẹ̀ ni, ẹni tó ní Access Bank àti ìyàwó àtàwọn àtọmọ àti gbogbo àwọn tó tẹ̀lé, bí helicopter wọn ló já ní California.
Ọlọ́run fòfò Ẹ wò ó, Ọlọ́run kó máa ṣọ́ gbogbo wa.
Àmín, ẹ ṣeun gan ni.
Àbọ̀ náà ní ká kó lórí wa o, bàbá mi.
Àmín sà.
Ẹ wo, ẹ máa bí tòun, Ọlọ́run wà pẹ̀lú yín.
Ẹ ṣeun.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ kọ́lẹ̀ ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣe mọ́ mi wá.
Ẹ wo, ẹ kí n tàn kankan fún yín. Ṣe rí téèyàn bá ń rò, mo ní téèyàn bá jí láàárọ̀, tó bá sùn lálẹ́, tó bá jí láàárọ̀, kó yan lọ lóko. Ṣẹ̀rẹ́ ní tó ní Access Bank pẹ̀lú gbogbo owó tó ní, àti ìyàwó àtọmọ àti gbogbo ẹ̀, wọ́n ti fi sílẹ̀ báyìí.
Ta ó wá kẹ́ tó fẹ́ jogún yẹn gangan báyìí?
Sọ fún yín nìyẹn, gbogbo wọn ṣe dáadáa o, wọn ò ṣe dáadáa o, vanity upon vanity, àwọn ti lọ. So àwọn tó yes, ó kọ àwọn tí wọn mọ̀gbà tí wọ́n ṣe gbogbo ẹ̀ tó ṣe gbogbo bóyá wọ́n gbé owó ni o, bóyá wọ́n gbé ọjọ́ owó ni o, bóyá wọ́n gbé gbogbo yẹn, àwọn ti lọ́n tiwọn nìyẹn. So nǹkan tí ọmọ yẹn sọ nìyẹn. Ó ní ká bá ṣiṣẹ́ láyé, ó ní à padà sọ́run, ó ní ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣe rere ká tó kú. Nǹkan tí Mohbad sọ nìyẹn.
Tó kọ nínú orin.
Ṣé ti yé mi? Ló kọ́ nu orin. So nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé ráwọn tí wọ́n ń jà yẹn ìtorí tán ní tìmí Wùnmí tí gbogbo wọn yẹn, ẹ rọra fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa bára wọn jà. Ẹ jẹ́ kó máa bára wọn jà bọ́ tí a wá wọ́n má gbé rubbish wa sórí platform wa, ẹ jẹ́ kó máa jàjà wọn lọ. Báwa ṣe ń fọgbọ́n tó platform wa, kájọra máa fọgbọ́n tó, ẹ jẹ́ kí wọ́n máa bára wọn jà torí ibi tó máa ti ń bára wọn jà yẹ, tó ti ń bára wọn fà á, ibẹ̀ ló tọrọ máa ti máa jáde.
Máa bára wọn fà á.
Ṣé nǹkan tí mi sọ ètò nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé wá rí Wùnmí àti àwọn kan tó wà lórí platform Wùnmí, ó ní gẹ̀ẹ́kan mi mọ̀, ó dà pé kínní ni gẹ́ẹ̀ wà, ó dà pé Island ni gẹ́ẹ̀ wà. Èmi ò mọ bí gẹ́ẹ̀ ṣe gẹ́ẹ̀ ló sọ fún mi pé kò ní ọ̀rọ̀ láti bá bàbá mu bàbá kínní sọ kọ́ lọ pé lọ́ọ̀yà kó lọ gẹ́ẹ̀ yẹn. Ìwọ tó jókòó, mo fi pé àbíyàmọ̀ nìyẹn.
Ah, ó ga o.
Òbí ọmọ, kí ló dé tó ń tan Wùnmí? Wáyé tó ń tàn? Ó dẹ̀ jókòó síta, ó dẹ̀ wà lórí platform, ó dẹ̀ jáde síta, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ mọ̀ pé nǹkan tó ń sọ fún Wùnmí yẹn o, irọ́ ni, irọ́ ni, ò ń tàn lórí gbogbo nǹkan tó ń sọ. Mo kàn máa ń wo gẹ́yẹn lórí platform ni nǹkan gẹ́yẹn, ó dà pé òun gan ẹ̀jẹ̀ ti sá sí ní agbárí. Gẹ́yẹn òun ló bú Àgbàlá Gabriel. Gẹ́yẹn òun ló bú Rámọ́tà ọmọlọ́mọ. Tó ti yẹ nísìn tó lẹ́yìn tó bú Àgbàlá Gabriel, àwọn kan tágbàlá Gabriel tún gbé jáde, odidi èèyàn ló kọ́lé fún wọn náà, odidi ẹnìkan ṣoṣo ló kọ́lé fún wọn, ó tún fence ẹ̀ lẹ́yìn gbogbo ti sọ̀sọ̀kúsọ tó ti sọ̀sọ̀kúsọ tó gẹ́ yẹn fúnra rẹ̀, ó dà pé kò ọpọlọ, ẹ̀jẹ̀ ti sá sí ní ọpọlọ, torí mo wo kíní ẹ̀, ó dẹ̀ ń tan Wùnmí, ó ń tan Wùnmí lórí irọ́. Ó dẹ̀ mọ̀ pé nǹkan tí Wùnmí ṣe ò dáa. Nísà kò pè sí, kò pè lẹ́yìn, kò sọ fún àbúrò, nǹkan tó ṣe yóò dáa o, tètè ya jẹ́wọ́. Tó bá mẹni tó lọ́mọ gbọ́mọ fún wọn, kó fi gbogbo ẹrù yẹn sílẹ̀, kó rọra fi gbogbo ẹ̀ lẹ̀, kó yọ̀ǹda, kó jẹ́ kí bàbá yẹn fẹ́ dọ̀ lórí òróró, because I'm sure pé òun kò lè gbarú ẹ̀. Kò lè gbarú ẹ̀.
Kò sẹ́ni tó lè gbárù nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Kò sẹ́ni tó lè gbarú ẹ̀. Ẹ jẹ́ ká fi abẹ́rẹ́ gún ara wa wò ká tó fi gún ọmọ lọ́mọ. Kò sẹ́ni tó lè gbarú ẹ̀ àfi èèyàn bíi tiwọn, èèyàn bíi ìyá Wùnmí, bíi Wùnmí, bíi ìyá Mohbad, àwọn náà lè gbarú ẹ̀, torí ìwà tí wọ́n ní lọ́wọ́ ni òun ni wọ́n wò ó kàn yẹ pé ọmọ Mohbad ó kàn lọ wà fortunate láti kó sọ́wọ́ Wùnmí ni, kì í ṣe ọwọ́ Wùnmí ló yẹ kó kó sí. Ìyá ẹ̀ dẹ̀ wà nù ẹni tó ìyá ẹ̀ wà nù ẹni tó pa ọmọ yẹn, torí tó bá sọ fún mo ti tó bá fẹ́ pé kò ṣe báyìí, kò ṣe báyìí fọmọ ẹ̀, ìyá ẹ̀ wá sọ pé ìyá tiẹ̀ ó ní ìpè. Tí màmá ẹ̀ bá ní ìpè, tó bá pẹ́ màmá ẹ̀ ní ìpè lóòótọ́, kí ló dé tí kò tọ́jú àwọn ọmọ ọmọ ẹ̀ pẹ̀lú ìpè wèrè tó ní?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Irú ìpè wo ló ní? Tí ọmọ ẹ̀ ò bá wúlò tó bí ọmọ wáyé, tí wò lè gba ọmọ ọmọ ẹ̀ kó tọ́jú wọn, torí proud ẹ̀ ní lọ́la pé ah, mo tọ́jú àwọn ọmọ mi, wọ́n yàn wọ́n yanjú, tó mọ́rú ọmọ tó bí. Ẹ wá ní ìyá kan ní pè, bàbá kan ní pè, kí lẹ̀ ń fi pè ṣe?
Àsìkò ìpè tí ẹ̀kọ́ là wáyé, àsìkò ìpè kọ́ lélẹ́yìí, kí bí o ṣe pé justice làwọn fún.
Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni Emefiele tíyàwó ẹ̀ sá tán sá lọ, ṣé nǹkan tó ara kan tí wọ́n ṣe fún Mohbad náà ṣe yẹn? Ṣé bí lẹ́sẹ̀kẹsẹ̀ ó yẹ kó ti mú Emefiele àti gbogbo wọn, kó dà wọ́n sínú ilé yìí, kó dẹ̀ máa ṣe investigation lórí wọn. Níṣẹ́ o ti wá sá lọ tán, ẹ wá ṣẹ̀ṣẹ̀ sọ pé ẹ̀ ń wà níbo lẹ fẹ́ wá sí, níbo náà mọ̀ tó wà tí wọ́n ń wà.
Mo dẹ̀ jẹ́rìí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n á ti wà nílùú èbó lọ́run tiwọn.
Wọ́n ṣe níwà nílùú òyìnbó, wọ́n ti wà ní ọkùnrin obìnrin tó jí owó níjọ́ yẹn tó lọ sí South America, ṣe bíbẹ̀ ló ń gbé.
Tó débẹ̀ tó sọ pé àwọn youth Nàìjíríà wọn ò wúlò. Kì í ṣe bẹ̀rẹ̀ ló gbówó lọ tó lọ jókòó tó dé ìgbà tó yẹ lòun bẹ̀bẹ̀, ó ti mú gbogbo owó ilé, ó ti ná. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
Ẹ ṣé.
Ibi àwọn Nàìjíríà government, wọ́n á fẹ̀ tẹ́lẹ̀, wọ́n á máa palàpalàpà.
Pàlàpà.
Wọ́n á fẹ̀ tẹ́lẹ̀, wọ́n á máa palàpalàpà. So ìlú yẹn bó ṣe wà yẹn, Ọlọ́run ló máa gbà wá. Ọlọ́run ló máa gbà wá, torí àwa náà sì lẹ̀bi a ní gbogbo ẹ̀ torí Ọlọ́run ló máa gbà wá. Ẹ ṣe sá, ẹ jẹ́ kí platform fún ẹ lómi kò sọ̀rọ̀.
Ẹ ṣé, mummy. Ẹ ṣeun. Tó ẹ̀yin yẹn wá, gbogbo ẹ̀yin èèyàn dáadáa tí ẹ wà nù ilé aláyọ̀, QH Radio family members, lẹ́ẹ̀kan sí akówá tó tónu àdẹ̀kù ìsinmi ẹ̀ní. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ ká fi ìyókù sí orí voice note. Gbogbo àwọn nǹkan tó bá ṣẹ́kù tó wà lọ́kàn yín tẹ́ fẹ́ bá wa sọ, ẹ fi ránṣẹ́ lórí voice note. A máa pàdé ní abala people's opinion. Ah, call yìí ti rápálá wọlé. Ẹ jẹ́ ká gbé last call yìí.
Ẹ kúrọ̀lẹ́ Àlàjì, ẹ kú ètò.
Yes ma.
Ọlọ́run kò ṣe Gbogbo àwọn tó kú o.
Ẹ̀yin ni the last caller.
Kọ́lọ́run kó ṣàforíjì fún wọn, kó pàṣìṣe wọn rẹ́.
Àmín, àmín.
Iṣẹ́ tó ń ṣe sílẹ̀ kó má bàjẹ́ lẹ́yìn wọn o.
Àmín o.
Ìyàwó Emefiele tó dẹ̀ ń wá, ṣe bí gbogbo wọn jọ ń jẹ ni. Gbogbo wọn jọ ń kó jẹ ni. Èwo ló clean nínú wọn? Kò sí èyí tó clean nínú wọn. Wọ́n kàn fi ń discipline wọn nígbà tó di ìgbà tiwọn. Ṣèbọn mọ̀ nígbà tí Tinubu wọlé, ṣèbó lọ kí tó announce as president, ṣèbó lọ kí inú ilé ọjọ́ ń dẹ́ra wọn ni. Wọ́n bá rí mú, good luck to them. Wọ́n dẹ̀ rí mú, good luck to them. Kọ́lọ̀ ń ṣàánú àwa tá a wà ń bẹ̀, tá a bá ti ń rí jẹ, àlàáfíà ti bá wa, àwọn owó tó jẹ̀mí wa lọ, ṣùgbọ́n ká ti yó káró jẹun, káró wọn fi sẹ́nu. Ṣé wàá rí àwọn tí Wùmí yẹn, wọ́n ń tan Wùmí, Wùmí ń tan rẹ̀. Wùmí ò ń ṣọmọ kékeré, ó gbọ́nú gbọ́ǹta, ó ní ìyá, ó ní bàbá, ó nẹbí. Ṣáwọn ogun ò lè pé jókòó kan bá sọ̀rọ̀? Ṣé wọn lè pé kán bá sọ̀rọ̀?
Láwọn ẹbí ẹ̀.
Mo ṣe sọ pé Wùmí gan, bẹ́ẹ̀ ni, òun mo ṣe sọ pé Wùmí gan ń tan rẹ̀. Tó bá wá dójú ẹ̀ tán, tó sílé Wùmí lórí, gbogbo àwọn tó ń tán yìí pé ògbọ́lọgbọ́ ògbọ́lọ, ṣé kí gbogbo wọn máa wà lé wọn tó máa jẹun, wọn máa ní àpẹ̀lẹ́ wọn, àpẹ̀lẹ́. Meanwhile, Wùmí ń ṣẹ̀wọ̀n ọbẹ̀ tó bá jẹ́ ó sílé lórí, oúnjẹ ìyá abẹ, àwọn wà lẹ́yìn owó tó ń gbà ní. Ṣeré èyí tí àwọn àǹtí yẹn sọ tán láìpẹ́ tó wà láìláńdì yẹn, mi mọ nǹkan tí ìbá fi qualify ẹ̀. Òun ni ó bá bàbá Mohbad sọ̀rọ̀ níjọ́ náà bí tó lọ tó record bàbá Mohbad, tó gbé síta wípé bàbá Mohbad ní kóun bá òun wá obìnrin. Yes, Island ló wà. Òun ló kọ́kọ́ ṣiṣẹ́ yẹn. Bàbá Mohbad ò mọ̀. Ó ń bá a sọ̀rọ̀ pé ẹ tẹ̀ bá mi wáyàwó kan, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ pé ẹ bá mi wáyàwó. Ó dẹ̀ record bàbá Mohbad, ó gbé jáde, ó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ fún bàbá Mohbad. Mi ìró pórí ẹ̀ pé bí ò bá bímọ tó tó Wùnmí ní ọjọ́ orí, ṣe bóun náà ná ọmọ tó yẹ kó bá sọ̀rọ̀, kó advice ẹ̀ wípé wá ń bí. Tó bá jẹ́ pé Mohbad kọ́ ló nà ọmọ, tó bá jẹ́ ọmọ tèmi o, irú ìyá Wùnmí yẹn wọ́n jẹ̀bi. Tó bá jẹ́ ọmọ tèmi, èmi á ti pé one on one, jẹ́wọ́ fún mi, òkú ò kì í farapamọ́ fẹ́nìyàn.
Fún ètò wẹ̀.
Ṣé ọkọ ẹ ló ní àbó òun kọ́? Tó bá ti sọ pé
Ká lè mọ nǹkan tá a máa ṣe.
Bẹ́ẹ̀ ni, a ti calm down. Ṣùgbọ́n Wùnmí, ẹ bá mú lọ́rùn ọwọ́ sẹ́, ó máa nírọ̀ ni. Kẹrí kẹ mú olè lójúkorojú, olè á dẹ̀ máa sọ fún yín pé òun ò jalè sẹ́, ẹ dẹ̀ ká mọ́ lọ́wọ́. Èèyàn bẹ́ẹ̀ ni Wùnmí. Wùnmí gangan ló ń tan rẹ̀. Òun dẹ̀ ló máa jẹ̀yà tó pọ̀ jù. Kò ń ṣe àwọn yìí ò ní bá jẹ̀yà. Àyà àti sẹ̀lẹ̀ wọ́n ti náwọn ò bá jà mọ́ tẹ́lẹ̀, but àwọn group Wùnmí yẹn lọ́wọ́ á sọ̀rọ̀ yìí pé tán náwọn ò jà mọ́ yẹn, àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, àwọn máa bá wọn gbé gbóná. Àwọn ọ̀dẹ̀ lẹ́nu àwọn àyà wọn ò lẹ́nu àwọn sẹ̀lẹ̀, wọn ò lẹ́nu wọn, kàn ń fẹ́ wàhálà ni.
So to me, justice ni a máa gbà, á dẹ̀ máa rí gbà.
Àmín.
Èmi ò sí team bàbá Mohbad, mi sí team Wùnmí o, ṣùgbọ́n justice fún ìmọ́lẹ̀ yẹn, a máa rí gbà pẹ̀lú ògo Ọlọ́run. A máa rí justice yẹn gbà lágbọ́rọ̀ Ọlọ́run. A máa rí gbà. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa ṣe èyí tó wù wọ́n.
Ẹ ṣeun, mọ́mì.
Ẹ ṣeun. A máa dé tòní ṣe.
Ṣé wà. Yes, ma'am.
Ẹ ṣe.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan, gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ bọ̀, òun náà ni pé gbogbo àwọn ọ̀rọ̀ mi tẹ́ bá fẹ́ bá wa sọ, ẹ fi sí orí voice notes, ká tó fi ìpàdé sí abala People's Opinion. Láàrin kan bíi 2 hours, a máa gúnlẹ̀ sórí People's Opinion. Ẹ drop àwọn voice note yìí lórí àwọn nǹkan tẹ́ bá ti rò, àwọn nǹkan tẹ́ fẹ́ sọ tẹ́ dẹ̀ ráyè pé wọlé, kẹjẹ ká fi sílẹ̀ bẹ́ẹ̀. Ìpàdé wa di People's Opinion lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Á pàdé.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.